Bá a ta àjọ̀dún ọ̀la títí wá fún wa lọ́dún yìí a lọ tá a fún jẹ ní 2019 ọ́, àyẹ̀wà jẹ òbú bá a jẹ kàn ní gómìnà àyẹ̀wà àdáṣà tí àyẹ̀wà lọ lọ́tàn lọ lọ́sìn. A ṣe àṣèrè tí a ta àṣèrè ó jì níwọ̀n a bá rí ìdì kan, ìdìgbé wa, ìdìgbé Fásí tí ẹ̀kọ́ àjí líbẹ̀ jáka àjọ̀dún wọn ni. A sáré, a sáré, a sáré, àgbàlagbà gbẹngbẹnigbó, olùlú wọn, ní amọ̀rìnmọ̀ yẹn, pípọ̀ pípọ̀ wọn àgbélẹ́yìn wa tí ibi à ń ṣèrè ní àbámúsí ọ́, Ọlọ́run wá ṣeú, ó sì ti ṣeú mọ̀ wí ni, ó ti ṣeú tí ìdí ọ́ ènìyàn, ó jà ẹ̀ kó sọ orúkọ ẹ̀ ndéǹdè tí kòkó nù, òyìn púpọ̀ kò mọ̀ ń, àmọ́ ìdí ẹ̀ ìdí rẹ̀, orúkọ ńlá kún wàá jù ẹ̀bẹ̀ ni, Àgbógórìgì ń náà pé ìdí ọ́ ènìyàn ṣé àákó kí ọba pàárá, àákó kí ìtàgbé wọn, tí àákó kí ṣàṣegun wọn pàdé ní àkúfẹ́, àkú ire ìlú, ìjàlújà nínú ní ẹ àwọn yìí sí ìjà yọyọ àti fúnni léwe mọ́ ta ni ẹ gbo àwọn gbà ní ìdájà ní ìwọ́rè pé kó mú egbùgbù ẹ̀ sóbẹ̀ tí ká mọ̀ ní tínú ní ẹ báwa ká ń ìdájà, báwa ká ṣe ìdájà, báwa ká sọ sáré lọlí kákẹ́ ní gbo bá sí ètí gbé sí tètè tí láyé wá sí lẹ́ ìyìn ìdájà bá tó bẹ́ẹ̀ àká gbọ́ o tó yẹ kó kárí nínú ìyẹn nìyẹn ó jẹun pàtàkì tí a sá líre yé àkó ọjọ́dún wọn. Ọni yé àmúsínú níyàn ẹgbẹ́ yé jókòó nù ní tí a kó kí olórí wa, olórí ẹgbẹ́ wa yé wá sí ìjà yé tí a pè ní Bòkọ́ Blaise bàbá Èkó fẹ̀nu ó kú náwó, ó kú fẹ́, ó kú ìjàlújà torí tílí oṣù ìkíní yé ti ọdún yé wa lọ yìí ní tí a ti gbẹ́ àrìtàn fún wọ́ kò jókòó. Bá wa sáré lọ́tàn, tí wa sáré lọ́sìn, tí wa mọ́wọ́ bọ̀ lápò ara ẹ̀, tí wa fi ti kẹ́ tí torí ìdí ẹ̀ kó jí dìndéǹdè tí a kó méwe léwe mẹ́. A ṣe àti mú àti líwú kò nǹkan kò tọ́ sí lẹ́rọ. Ìwọ̀n wa lé ẹ kó ṣe lẹ́yìn wa lé. Pé iye ọmọjagun ní gbo ẹ̀ ìhun ibà wa kò yí tú wa ni. A ní láti ọtí wẹ̀ tí a ní fọ́dún mélòó, tí a ní títí lẹ̀ kó lópin. Bóyá ẹ̀ ṣe wú, tí a sọ kó oṣù ẹ̀, ọmọ ẹ̀ kó ṣe wú, ọmọ rẹ̀ máa ẹ̀ kó ṣe wú, tí ẹ kó àjí kò lópin títí lẹ̀ kó. A ní kò tí ń káfẹ́ ní yé bá ìdùn níní, yẹn ṣe sí mọ̀ tìlẹ́yìn. Ń wò yẹn ń ayé wa kẹ̀ ọ́ ṣe ó tí kó mọ́tán láǹkan tó. Ìṣà wà lẹ́ni, ṣà wà tọ́ ó ṣe, ṣà wà yẹ fẹ́ ná lábẹ́, ṣà wà paná lábẹ́, ṣà wà fẹ́ ná lábẹ́, ṣà wà paná lábẹ́ títí jẹ́ fún jiná. Kẹ̀sẹ̀ jiná tán, òun ìlú kẹ̀ jiná tán. Àwa ṣe ó lẹ̀ kó ayé mọ̀tánmọ̀tán ni. Bá ní bí onìkan náà lí nǹkan tí ó bọ́ sí tí kò gbádùn fún ọ, tí kò dùn náà nínú ní kálí sùúrù. Yé lè àṣìṣà bá a ti jẹ́ ó lé ọdún kẹta nìyẹn. Ibà ẹ̀kọ́ rẹ̀ jẹ́ wọ́n ní Pẹntekótó ọ́ ní. Tí a kọ́kọ́ jí lídìí wa ń gà yìí, ìdí ẹ̀ ìdí tuntun ni. Iṣẹ́ wà lẹ́, àká ọ̀chá ọkọ mọ́, ká gbá o, tí kò dùn rí, tí ó yàn kó mọ́ rìn koríko, ejò kó mọ́ bóni jẹ́, ọ̀rẹ́ bọ̀ lọ́wọ́ wa. Bá ní bónìkan líkàn, ṣe kó mú bọ̀ nìní, kó mọ yẹ̀wò rí, ń yóò fún yàn, Ọlọ́run ẹ fún ẹ líyebíye ẹ̀ ní. Kájàre, tí ká tìǹà ẹgbẹ́ kéré wọn, yà gbẹ́ sí lórí wọn, tí a tọ́ ṣe ọ́, ká ṣàtìlẹ́yìn fún lí ọwọ́ múmú bọ̀ lọ́wọ́ rẹ̀, lí owó ọwọ́ mú bọ̀ lápò rẹ̀, àbí nǹkan bẹ́ẹ̀ tí kò jí ìyẹn ni ẹ kó bá o dé tí kò gbẹ́ wọn lókè ọ́, ká mọ ṣe tìkọ̀tìkọ̀, kájàre, tí ká bá ní ṣewú, tí kò lẹ́yẹ, tí Ọlọ́run kó gbà fún ni.